Ìdìtẹ̀gbàjọba Niger àti Gabon, ìnákúnàá àwọn olóṣèlú wa ti lé àwọn mẹ̀kúnnù ṣe ohun tí wọn kò fẹ́ ṣe, Fálànà ló sọ bẹ́ẹ̀. Gbajúmọ̀ lọ́ọ̀yà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Fẹ́mi Fálànà ti kìlọ̀ fáwọn olóṣèlú àtàwọn alákòóso ìjọba orílẹ̀-èdè wa pé ìnákúnàá àti ìná àpà gbogbo tí wọ́n ń ná láàrin ara wọn lè sún àwọn mẹ̀kúnnù orílẹ̀-èdè yìí láti ṣe ohun tí wọn kò fẹ́ ṣe, gẹ́gẹ́ bó ti ṣe wáyé láwọn orílẹ̀-èdè bíi Niger àti Gabon, níbi táwọn sọ́jà ti dìtẹ̀ gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú alágbádá lórílẹ̀-èdè náà láìpẹ́ yìí. Àgbà lọ́ọ̀yà ọ̀hún sọ̀rọ̀ yìí di mímọ̀ lákòókò ètò pàtàkì kan tí ẹgbẹ́ òṣìṣẹ́ ilé wa ṣe, National Symptoms, èyí tí wọ́n pe àkórí rẹ̀ ní "Àgbà lọ́wọ́ Mary, Robbing the Poor to Pay the Rich". Ètò ọ̀hún tó wáyé nílùú Àbújá lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù kẹjọ ọdún yìí ní Fálànà ti bá wọn sọ̀rọ̀. Aláròye gbọ́ pé ìkìlọ̀ ọ̀hún tí Fálànà ṣe fáwọn olóṣèlú orílẹ̀-èdè wa gbogbo wáyé látàrí báwọn sọ́jà ṣe ń dìtẹ̀ gbàjọba lọ́wọ́ àwọn ààrẹ alágbádá gbogbo táwọn aráàlú dìbò yàn pẹ̀lú ipá, tó sì dàbí pé ohun kan náà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa báyìí ló mú káwọn sọ́jà tó dìtẹ̀ gbàjọba ọ̀hún láwọn ilẹ̀ náà gbé ìgbésẹ̀ yìí. Ó ní àwọn aláṣẹ ilẹ̀ wa sọ pé káwọn mẹ̀kúnnù farada ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú báyìí nítorí pé ọrọ̀ ajé orílẹ̀-èdè wa rí bákan, ṣùgbọ́n àwọn ń jayé alábàtà, wọ́n ń jẹ ayé bámúbámú ni mo yó, mi ò mọ̀ bí ebi ń pa ẹlòmíràn láàrin ìlú. Béèyàn bá ti fetí gbọ́ iye tí wọ́n ń ná tàbí bí wọ́n ti ṣe ń náwó dànù, ara tọ̀hún á bù mọ́ aṣọ ni. Èyí àtàwọn ohun mìíràn ni àgbà lọ́ọ̀yà ọ̀hún rò papọ̀ tó fi sọ pé oríṣi nǹkan mẹ́ta ló fà á táwọn sọ́jà tó dìtẹ̀ gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú rò papọ̀ tí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀. Fálànà ní àkọ́kọ́ ohun tó fa ìdìtẹ̀gbàjọba láwọn orílẹ̀-èdè gbogbo tó ti wáyé ni pé ṣe làwọn olórí wọn lajú sílẹ̀ táwọn orílẹ̀-èdè lágbàáyé wá ń kó ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wọn lọ tí wọn kò sì sọ̀rọ̀ tàbí gbé ìgbésẹ̀ gidi rárá. Ohun kejì ni pé ṣe làwọn olóṣèlú ilẹ̀ adúláwọ̀ gbogbo ń ṣe àyídáyidà òfin orílẹ̀-èdè wọn lọ́nà tó máa gbà ṣègbè tàbí ṣàtìlẹ́yìn gidi fún wọn láti wà nípò àṣẹ fún ọjọ́ pípẹ́ tàbí di àkókò tó bá wù wọ́n. Ohun kẹta ni pé ọ̀pọ̀ orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ ló jẹ́ pé àwọn alágbára àgbáyé ní ìpàgọ́ àwọn sọ́jà wọn níbẹ̀ tí wọ́n sì ń ṣe bó ti wù wọ́n. Fún àpẹẹrẹ, ilẹ̀ Amẹ́ríkà ní ìpàgọ́ àwọn ológun tiwọn lórílẹ̀-èdè 19 káàkiri nílẹ̀ adúláwọ̀, nígbà tí orílẹ̀-èdè France, ìyẹn Faransé, ní ìpàgọ́ 15. Pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí, inú àwọn sọ́jà ilẹ̀ adúláwọ̀ kò dùn rárá, wọ́n sì ka ìgbésẹ̀ náà kún ìrẹ́jẹ àti ìwà ìdá, nítorí pé àwọn aláṣẹ orílẹ̀-èdè níbi táwọn sọ́jà ilẹ̀ òkèèrè ọ̀hún wà ló ń sanwó oṣù fáwọn sọ́jà àjòjì ọ̀hún nígbà gbogbo. Fálànà ní àwọn aláṣẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa gbọ́dọ̀ ṣọ́ra ṣe láti má ṣe jẹ́ kí àwọn aráàlú yíjú padà sí wọn lórí bí wọ́n ṣe ń rẹ́ wọn jẹ, tí wọ́n sì ń fi hàn wọ́n pé kò sóhun tí wọ́n máa ṣe sí i, pàápàá jùlọ inú àpà tó ń lọ nílé ìgbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá, nítorí pé àìpẹ́ ni àwọn asòfin ọ̀hún sọ pé àwọn máa pín bílíọ̀nù 70, 70 billion naira, láàrin ara wọn gẹ́gẹ́ bí owó pàlíétìfù. Ṣùgbọ́n nígbà táwọn aráàlú pariwo pé kò sóhun tó jọ ni wọ́n bá yí i padà, tí wọ́n sì sọ pé owó ọ̀hún làwọn fẹ́ẹ́ fi ṣe àtúnṣe sí ọ́fíìsì wọn tó wà nílùú Àbújá kó lè dùn ún wò lójú. Bẹ́ẹ̀ kẹ̀, ọdún kẹta sẹ́yìn rèé táwọn aṣòfin ọ̀hún san bílíọ̀nù 37 náírà, 37 billion naira, fún agbaṣẹ́ṣe kan pé kó ṣàtúnṣe sí gbogbo ọ́fíìsì ọ̀hún. Wọn kò tí ì parí iṣẹ́ náà látìgbà yẹn. Bẹ́ẹ̀ làwọn aṣòfin ọ̀hún kò béèrè lọ́wọ́ agbaṣẹ́ṣe náà ibi tó báṣẹ́ náà dé tí wọ́n tún fi sọ pé àwọn fẹ́ kówó mìíràn sílẹ̀ fún àtúnṣe báyìí. Àwọn aṣòfin ọ̀hún kan náà ni wọ́n sọ pé àwọn fẹ́ lo 40 bílíọ̀nù náírà, 40 billion naira, láti fi ra mọ́tò ayọ́kẹ́lẹ́ akọ́tàmì fúnra wọn. Ìròyìn tí kò bá etí mu mìíràn tó tún jáde láti ilé ìgbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá láìpẹ́ yìí ni pé wọ́n láwọn fẹ́ pín bílíọ̀nù 54 náírà, 54 billion kan láàrin ara wọn láti fi ṣiṣẹ́ ìdàgbàsókè ní ẹkùn tí kálukú wọn ti wá, èyí tó já sí pé ẹnìkọ̀ọ̀kan nínú àwọn olóṣèlú ọ̀hún máa gba mílíọ̀nù 150, 150 million naira lákòókò yìí. Báwọn ìròyìn aburú ọ̀hún ṣe ń tàn jáde láti ọ̀dọ̀ àwọn olóṣèlú ilẹ̀ wa yìí gan-an lè tètè ṣokùnfà kínú bí àwọn aráàlú kí wọ́n sì yíjú padà sáwọn tó ń ṣàkóso ìjọba ilẹ̀ wa. Àwọn sọ́jà kan tiẹ̀ ti fìgbà kan sọ pé inú àwọn kò dùn sí báwọn olóṣèlú ilẹ̀ wa ṣe ń ṣèjọba, tó sì dàbí ẹni pé káwọn gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n táwọn ọ̀gá àwọn kan pàṣẹ fún àwọn pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn náà fún Aláròye Online Television.